Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo lórí ọ̀rọ̀ àótalẹ̀ àótalẹ̀, ta ló ralẹ̀, ta ló ralẹ̀. Ẹ wo Màmá Esabod rèé tó ń talẹ̀ fáwọn èèyàn tí Lizzy Anjorin jáde láti wá tú pẹ́ẹ́pẹ́ ọ̀rọ̀ àṣírí sílẹ̀ ni pé àwọn ilẹ̀ tí Màmá Esabod ń tà, ó ń padà lọ fi ògbójú gbalẹ̀ yẹn padà lọ́wọ́ wọn. Ẹ wo Lizzy Anjorin tú pẹ́ẹ́pẹ́ ọ̀rọ̀ àṣírí sílẹ̀ tó sọ pé evidence wà, tó play oríṣiríṣi evidence nípa Màmá Esabod. Ẹ wo, tó bá dé kígbà àkọ́kọ́ ní ẹ darapọ̀ mọ́ lórí ìkànnì, ẹ like, kẹ́ comment, kẹ́ subscribe, kẹ́ dẹ̀ share àwọn videos wa, kẹ́ bá lè máa jẹ àwọn ìgbádùn content báyìí. Ẹ wo Lizzy Anjorin tú pẹ́ẹ́pẹ́ ọ̀rọ̀ sílẹ̀. Ẹ wo, ká máa fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pé ejò, ká máa fi àkókò ṣòfò. Ẹ jẹ́ ká gbọ́ láti ẹnu Lizzy Anjorin.
Esabod ṣe, ẹ jẹ́ n fi fídíò kan wọ̀nyí nípa Esabod àti kí lorúkọ ẹ jẹ́ n fi wọ̀nyí bọ̀. Ẹ jẹ́ kí n fi wọ̀nyí. I'm not joking o. Ẹ rí i pé ibi tẹ́ ti máa mọ̀ pé wọ́n bá pẹ́, wọ́n pa ẹ́ gbé ni. Ẹ rí i pé gbogbo crimes táwọn Esabod commit, ẹ rí i pé kò sí ní media. Anybody tí crime ẹ̀ àbí story ò bá ti sí ní media, má bá dòwò pọ̀. Mo ń já yín sí bó ṣe lè mẹ́tò má bá dòwò pọ̀. Mo ń já yín sí. Ẹ jẹ́ ká play àwọn eléyìí fún yín. Anybody tẹ́ bá ti rí i pé crime cases ẹ̀ ó ti yín, irú Lizzy Anjorin lẹ lè bá dòwò pọ̀, torí Lizzy Anjorin, àwa ò ní sympathy press. Press ò dẹ̀ favour wa. Wọ́n ní advert. Yeah. Ó yẹ yín, press ò favour wa. Anybody tó bá fẹ́ dòwò pọ̀, make sure pé ẹni tí press ò favour ni. Anybody tó bá ti rí pé press ò favour, tó bá bá dòwò pọ̀, máa deliver. Am I making sense? Ẹ sọ pé Lizzy Anjorin á dáa fún ẹ tó pọ̀. Ṣé ẹ ń já sí? Ṣé ẹ ń já sí? Ẹ ń já sí? Mo ń bọ̀, ẹ má worry. Ṣé mò ń já yín tán? Kí lẹ tún fẹ́ kí n já yín sí? Ẹ sọ ká tó bẹ̀rẹ̀ show Esabod. Kí lẹ tún fẹ́ kí n já yín tán lé lórí? Esabod ó ti ṣe show gan fún wa o. Ah. Esabod ṣe show lánàá, ó ṣe show lẹ́nìí náà. Ó ga o, má jẹ́ ó loud jọ, má loud ẹ̀. Kí ni mo sọ fún ẹ? Kí ni mo sọ fún ẹ? Loud ah, advert mi nìyẹn náà. Loud ẹ̀, loud ẹ̀, loud ẹ̀. Esabod, ẹnu ẹ dùn. Èwo ló wà ní báyìí? VIP mo jẹ́ n fẹ́lẹ́ gan play direct. Ẹnu ẹ dùn, Esabod, ẹnu ẹ dùn, ẹnu ẹ dùn yàsí. Ẹ jẹ́ kí n mọ̀ kí lẹ tún fẹ́ béèrè. Anybody yá, ẹ gbọ́dọ̀ ra ilẹ̀, ẹ gbọ́dọ̀ ra anything lọ́wọ́ anybody tẹ́sàbọ̀dù ń polówó fún. Ẹ gbọ́dọ̀ rà. Ó ní reason tẹ́ bá rà, wọ́n kàn máa pa yín dànù ni. Ọlọ́run ní jẹ́ kẹ́ kúkú ọ̀wọ̀wọ̀. Tó bá ra ilẹ̀ lọ́wọ́ anybody tẹ́sàbọ̀dù ń polówó, tó ń rajà lọ́wọ́ anybody tẹ́sàbọ̀dù ń polówó fún, wọ́n bá yanjú ọ̀tá èèyàn, ẹni yẹn lọ nìyẹn o. Mo fẹ́ kẹ́ gbọ́ advert yìí, mo fẹ́ kẹ́ gbọ́ advert tẹ́sàbọ̀dù play fẹ́ nìyí. Tani ẹ? Ẹ bá mi pin nọ́mbà sórí kinní tí mo sọ fún ẹ lẹ́ẹ̀kan. Ṣe tí òun ni ṣe tí lọ mú kinní. Ń bọ̀, ń bọ̀, mo ń bọ̀ o.
Properties. DME Ìṣòro bàbá kàṣàkàṣà ń bọ̀.
Ẹ máa gbọ́.
PS Homes and Properties. Gbogbo ilẹ̀ wa ló ní sí ọ̀fọ̀ pátá.
Kí lẹ Esabod sọ fún yín? Ó ní gbogbo ilẹ̀ àwọn ló ní sí ọ̀fọ̀. Kí ni mo sọ fún yín gbàtẹ́ lọ́n ra lẹ́m̀bẹ̀? Ṣẹ́rẹ́ ni tó wá ń polówó fún yìí, àwọn eléyìí kọ́ máa gbowó yín ni o. Bọ́ ṣe rí new customer tó ní, ó lọ nìyẹn o. Yàsín, ó lọ nìyẹn o. I'm not joking o, I'm not joking o. Ó lọ, wọ́n máa palẹ̀ mọ́ ẹ, wọ́n á gbé ẹ, wọ́n ní rí ẹ mọ́. Wọ́n á dẹ̀ sọ pé àwọn ò rí ẹ. Wọ́n á palẹ̀ mọ́ ẹ tí nǹkan kò àgàgà yín tẹ̀ wà nílùú òyìnbó. I can imagine numbers of people tó wà ní diaspora tí wọ́n ti padànù. Ìyẹn Esabod àtàwọn client ẹ. Ẹ máa gbọ́, ẹ já gbọ́.
Ìṣòro bàbá kàṣàkàṣà ń bọ̀.
PS Homes and Properties. Gbogbo ilẹ̀ wa ló ní C of O pátá.
Esabod ní gbogbo ilẹ̀ àwọn ló ní C of O. Fún mi ní fídíò tí wọ́n kọ́ máa gbà padà. Tẹ́ bá ralẹ̀ lọ́wọ́ alápatà májídùn, wọ́n máa gbé yín níjà sí, wọ́n lọ jù yín sókun níjà sí. Wàláì, I'm not joking o. I'm not joking o. You know me, I go bring my receipt. You know me, I go bring, you know. Oh, ẹ mọ̀ pé mi máa wà technical. I go give you receipt. If I no give you receipt, no believe me again. Tó bá ralẹ̀ lọ́wọ́ alápatà kíná pè ẹ kíní, wọ́n máa gbé ẹ ni, wọ́n máa ó lọ nìyẹn, wọ́n máa lọ jù ẹ́ sókun ni. Òru náà máa gbé ẹ, wọ́n bá ti palẹ̀ mọ́ ẹ, òun lọ nìyẹn, ò ní dé mọ́. Èpè kọ́. On one condition, tó bá fẹ́ ralẹ̀ ń bẹ̀, wàá jẹ́ni tó dúró sẹ́kọ̀ọ́, tó lẹ́nu, tó mọ̀yàn. Ṣó ti yẹ? Ilẹ̀ kẹ̀dẹ̀ ni o lè kọ́lé sí o, ṣùgbọ́n àwọn tó ní ilẹ̀ gangan máa padà gbà in future. Wàá lẹ́nu, wàá ní escort. Bá fẹ́ ralẹ̀ lọ́wọ́ alápatà mẹ́jẹ̀dùn, wàá lẹ́nu, wàá gbé Nàìjíríà, wàá ní escort tó pọ̀. Tó o bá ní escort tó pọ̀, wọ́n bá ti palẹ̀ mú ẹ̀, ń lọ nìyẹn. Májídùn ni, sẹ́ni tó lè bẹ́ẹ̀ bẹ̀bẹ̀. Ẹ já gbádùn Esabod.
Original ilẹ̀ sí PS Home and Properties. DM me, you get a phone number.
Nígbà tẹ́sàbọ̀dù ń ṣèpolówó yìí, gbogbo ẹ̀yin tẹ́ wá gbowó lẹ̀ padà lọ́wọ́ mi, ṣé bẹ́ẹ̀ ilẹ̀ ń sunkún kiri lẹ́nu? Nígbà tẹ́sàbọ̀ ní kẹ́ DM Esabod ló ń gbowó yín láti 500,000, 8 million, láti 8 million. Esabod náà fẹ́ gba 50 million. Ṣé bẹ́ẹ̀ Esabod sọ wípé ilẹ̀ yín ní C of O? So ilẹ̀ yín ò ní C of O, ilẹ̀ ìjọba lẹ́sàbọ̀dù wá polówó fún yín. Ẹ bent on destroying others. Simisade ní, why will a sane person buy land from someone who is bent on destroying others people? Ẹ ṣé orí kìíní tí mo sọ fún ẹ lẹ́ẹ̀kan lọ́ba mú kí lórúkọ wa ó ti yé yín? Ẹ máa gbọ́ o.
Facebook. For all your investment, every 6 months you'll be getting an interest from our farm. Oh,
Ẹran tán fi ń bọrí náà ń tà ń bẹ̀, ẹran tán fi ń bọrí lọ́nà náà ń tà ń bẹ̀. Anything tẹ́sàbọ̀dù bá ti, no, no, pẹ̀lẹ́, anything tẹ́sàbọ̀dù bá polówó, ẹ má rà. Mo sọ fún yín, mo sọ fún yín.
Banji farm. Ẹni tí wọ́n polówó fún yìí don't have problem in investing your money. Ẹ má lọ bá Lizzy dòwò pọ̀, oògùn.
Ó ní ẹ má lọ bá Lizzy dòwò pọ̀, oògùn. Tàlẹ́ Esabod padà sọ fún wa ní yíyẹ ìpó ńlóògùn. Ó ní pé PSO ńlóògùn. Ṣe rí PSO ìyẹn máa gbowó ni, èyí ò ní pa yín o. Alápatà májídùn, òru náà máa wá gbé yín, ẹ lọ nìyẹn. Ẹ̀yin rí client alápatà májídùn kankan rí? Ẹ rí neighbor alápatà májídùn? I'm not joking o. Ẹni tán bá dẹ̀ pa, àpagbé ni. Ẹni tán bá gbé, àgbégbé ni. Yasin, àìmọye ẹni tó ti rè wálé àṣà. Many victims ti jáde báyìí. Ẹ gbọ́ mi, àìmọye ìtàn ti fìbọn fọ́ lórí, ìtàn ti padànù. Tó bá lọ sí ọ̀dọ̀ àwọn client Esabod, ńgbà tí Esabod ń polówó yìí, gbogbo ẹ̀yin tẹ́ ra lẹ̀ lọ́wọ́ mi, mo deliver bí mi ò deliver? Ẹ kọ́lé ayọ̀ àbẹ́ ẹ kọ́lé ayọ̀? Ṣe é rí bó Esabod ṣe ń polówó? Ṣe é rí bó ṣe ń polówó? Ṣe é rí pé ó polówó PS, ó polówó Banji, ìyẹn ló ń ta ẹran tán fi ń bọrí. Ó ní ẹ má lọ bá Lizzy dòwò pọ̀, oògùn. Ó dẹ̀ nílé tòun ní C of O. C of O yẹn wá dà lọ́nà ẹ̀pẹ́. C of O yẹn dà? Esabod, èmi ló pe Esabod máa ṣẹ̀wọ̀n nílùú lọ́pọ̀. Má jẹ́ ń já ẹ tán. Esabod kan tó wà nílé ò dáa. Má jẹ́ jẹ́ ọmọ eléníyàn, ọmọ eléníyàn. I'm not joking. Spread the news, share the show, let the whole world knows. If you want to buy your property from anybody, go on Google, go and search their profiles. If you want to buy property from anybody, oh, but you want to buy property from anybody, go on Google, go on Google. No, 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 no.
Ṣọ́ sáàfù ní ìnà kí ló dé ń ṣe bẹ́ẹ̀? Ẹ jókòó bẹ́ẹ̀. Ẹ gbọ́ mi, tó bá ti ralẹ̀ tán, wọ́n á ní kó máa bọ̀. Ẹ jọ̀ọ́, ta ló ralẹ̀ lọ́wọ́ ti Lizzy Anjorin? Ẹ fún wa léèyàn kan tó ralẹ̀ lọ́wọ́ Lizzy Anjorin tí mo tàbọn mọ́ lẹ́sẹ̀ àbí tí mo fìbọn fọ́ lórí. Ẹ jọ̀ọ́, ẹ rán wa létí ilẹ̀ kan tẹ́ ẹ mọ̀ mọ́ Lizzy tán pààyàn sórí ẹ̀. Àwa ò ń pààyàn sórí ilẹ̀ o. Mọ́mísí Lizzy ṣe rí ẹ ṣí ẹ ṣó yìí. Tẹ bá rí game tí wọ́n ń gbá, ẹ rí wípé cut and join case Àdótòṣì Gistlover náà lọ ń court láti fi bo criminal case wọn. Ẹ ṣí ẹ. In fact, àwọn Instagram wọ́n perform ju Facebook lọ. Though I'm happy that àwọn tó wà ní Instagram a ní more views gan tó pọ̀. Tẹ bá lọ wo àwọn evidence wa tá à ń post nípa Esabod, ẹ rí pé ó ní baba views. Ó ti yé, ó ní views tó pọ̀ gan lórí Instagram. Ẹ lọ check, ó ní massive views. Ẹ bá wa share àwọn videos tá à ń ṣe yìí, ẹ fi create awareness. Àmẹ́ni tá a máa gbálẹ̀, a ní ṣàgbákò alápatà májídùn. Ẹ ṣàmì kẹgbẹ́ tó ẹ̀mí. A ní ṣàgbákò alápatà májídùn. Anybody Esabod bá ń polówó fún, if you buy from them, they will kidnap you and waste you. Ṣebí tán bá rí gbaná máa rá mi. Àìmọye àwọn tó wá láti ìlú òyìnbó tán ralẹ̀ lọ́wọ́ àwọn client Esabod, wọn ò délé, wọn ò dẹ̀ lè padà sájò mọ́. Before you buy land from anybody, go on Google. Ó gbọ́ mi, go ebe mo sọ wípé kẹ́ ẹ lọ sórí Google. Àwa Nàìjíríà sọ pé Google, àwọn ará Amẹ́ríkà ní go on Google, search, check their videos. Ó ti lọ bẹ́ẹ̀. You don't understand? So ẹ máa gbọ́ ìgbà tó ń polówó fún wọn bí ẹ gbọ́.
Bẹ́ẹ̀ ni, lórí Instagram wọ́n ní Esabod talk with receipt, Lizzy talk with bling bling mirror. Wọ́n tiẹ̀ ṣe lè perfect kókó stone sasọ Lizzy, mo ṣe lè perfect kókó.
Ẹ̀yin tẹ́ lọ ralẹ̀ lọ́wọ́ client Esabod, gbà mí ilẹ̀ máa jẹ̀bi. Esabod, jẹ́ kí n wọnú iṣẹ́ gangan, jẹ́ kí n wọnú iṣẹ́ gangan. Mò ń bọ̀. Ẹ jẹ́ ká wọ Esabod lọ gbẹngbẹngbẹngbẹ gbẹngbẹngbẹngbẹ gbẹngbẹngbẹ. Mò ń bọ̀. Ẹ jẹ́ ká wọnú iṣẹ́ Esabod. Esabod, ṣé inú mọ́tò ló ti ṣe iṣẹ́ yìí lánàá? Ṣé inú mọ́tò ló ti ṣe iṣẹ́ yìí? Mo rí fídíò mọ́mí Angel kan, ẹ jẹ́ sáré pè é. Na Google go judge this matter. Mo gbọ́ show yìí, mi mọ̀ bóyá arọ́ ni bóyá òótọ́.
Ta ló gbẹ̀mí Mohbad? Àmàdé ló.
Ẹ máa gbọ́.
Ẹ dáríjì.
Ẹ máa gbọ́.
Mohbad ti ń bẹ̀bẹ̀ o, ìyá Mohbad ti ń bẹ̀bẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ṣé old video lélẹ̀ àbí new video? Ń bọ̀.
Ẹ ó ń bẹ̀bẹ̀. Ẹ wọ, ẹ sáré wo fídíò yìí, ẹ gbọ́ voice.
Ṣé new video?
Mo Family mi kọ́ wà lẹ́yọ kan, ẹ jọ̀ọ́.
Ìyá Mohbad, kí gbogbo family yín wà lẹ́yọ̀kan. Ìgbà tọmọ yín kú tí mo ní kẹ́ lọ ṣera yín lóṣooṣù ọ̀wọ̀, ṣé bẹ́ẹ̀ sọ pé ẹnu mi ń rùn? Mọ́mí Mohbad, èmi máa máa rántí yín nínú àdúrà pé k'Ọlọ́run bá mi fi ọwọ́ agbára dì yín mú, kó bá mi fi ọwọ́ agbára dì bàbá Mohbad mú. Ìyá Mohbad, ohun tí mo sọ fún yín nígbà yẹn kọ́ lélẹ̀. Mo sọ fún yín pé wọ́n máa fi òkú ọmọ yín gba donation. Mo ní kẹ́ ẹ ṣera yín lóṣooṣù ọ̀wọ̀. Bóyá old video yín náà cut o, mi mọ̀ bóyá new video yín náà cut o, but this video, gbà tí mo check, is very recent. Ó lẹ ti ń bẹ̀bẹ̀, ẹ jágbọ́ bẹ̀ ṣe bẹ̀bẹ̀.
Ẹ má wo gbogbo àṣìṣe wa, gbogbo wa láti ṣe àṣìṣe. Ẹ dáríjì gbogbo wa.
Is it new video? Èèyàn, ṣé new video rí àbí old video? Ẹni iṣẹ́ post video yìí ní èní. Ìyá Mohbad, tó bá jẹ́ pé new video ni, bóyá ẹ ti gba court letter lọ́dọ̀ Naira Marley. Ṣé mi ò sọ fún yín pé tí kóòtù bá fi lè clear Naira Marley? Ṣé mi ò sọ fún yín? Ẹ bá mi wá náírà wá, ẹ bá mi wá Sam Larry. Ah, náírà ni. Mi ò sọ fún yín pé Àdótòṣì Gistlover ó máa sìn débi tẹ́rù ò ní báyìí? Mọ́mí Mohbad, Ẹ mọ̀ mí, tẹ bá mọ̀ mí, ẹ ní fi ọ̀rọ̀ mi ṣeré. Táwa yìí bá sọ̀rọ̀, bí ìgbà tí màláìka sọ̀rọ̀, ó dàbí ìgbà tí mò ń wọ́n àwọn èèyàn sìn, tí mò ń wọ́n àwọn èèyàn wípé ẹ má ralẹ̀ lọ́wọ́ anybody tẹ́sábọ̀dù bá polówó fún wọ́n, máa jí gbé lóru, wọn lọ pa yín. Ṣe mọ̀ pẹ́ lómi àwò pé ẹ bóyá tọrọ ń jà, bóyá tọrọ ń ṣe gbá, bóyá tọrọ ń ṣàwò. Ọjọ́ tí bá máa sọ experience mi, gbogbo yín ẹ máa lanu báyìí. For real, if you are in Nigeria, if you are not well connected, if you are not grounded, if your security is not tight, Esabod client kill people for real. They kidnap and throw people away for real. I'm telling you this and I'm creating awareness about it. Ìyá Mohbad, ìgbà yẹn tẹ́ bá rántí, mi ò pe orúkọ yín, mò ń pè yín ní ìyá Angel, bàbá Angel, ìyàwó Angel. Mo ní wípé kẹ́yìn ẹbí kẹ́ ẹ ṣera yín lóṣooṣù wọn. Mo náà kàn ń fi òkú ọmọ yín gba bára ni, mo náà ń fi òkú ọmọ yín gba donation, wọ́n kàn ń fi òkú ọmọ yín wọ́n á dúró ibi bẹ́ẹ̀ gbogbo ló wà tó ti ṣoríṣà gbélé máa wà tó ti wàrí ìtìjọ máa ń gbèsè. Ìyá Mohbad, ṣé mi ò sọ fún yín pé ẹ bá ń wá Naira Marley, ẹ bá ń wá Sam Larry? Mo ní ṣé Sam Larry àti Naira Marley ṣọ́ wà ní ọjọ́ tí Mohbad kú? Mọ́mí Mohbad, ẹ mú ẹ̀dá tí wọ́n ń pè ní Àdótòṣì Gistlover. Mama Mohbad, ṣé òyìn kọ́ ni mo wá ṣe lálẹ́ yìí? Wọ́n jẹ́ kí n fún yín ní ẹni tí wọ́n ń pè ní Àdótòṣì Gistlover. Àdótòṣì Gistlover, ó ń recruit innocent people. Ṣe rí àwọn innocent people tó ń recruit yẹn, ó ń sọ wọ́n dèrò ẹ̀wọ̀n, ó ń sọ wọ́n di ẹ̀dá tí wọ́n ń gégùn fún. Ìyá Mohbad, tẹ bá wo bí Àdótòṣì Gistlover ṣe ń operate, ẹ̀yin àti Naira Marley àti Sam Larry ẹ̀ já. Olóore ọmọ yín ní Naira Marley. Màmá, tí wọ́n bá ń bully ọmọ yín, àwọn kan náà bully tó ń fi owó ẹ̀ràn ọmọ yín lọ́wọ́. Kò sí nǹkan tí ojú Mohbad lè rí nílé Naira Marley. Concept tiwọn nìyẹn. Mọ́mí Mohbad, kẹ́ tó débi tẹ́ ẹ dé lẹ́nu, ẹ lè sọ pé ẹ jẹ̀yà rí. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mi ò lè sọ pé mi ò jẹ̀yà rí. Ńgbà tí mò ń kiri àmàlà, tí mò ń kiri ẹ̀bà, ẹ rò pé òpin ìyà nìyẹn. Òpin ìyà kọ́ nìyẹn. Mọ́mí Mohbad, kò sí ìyà tó tó ohun tí mò ń go through lórí cyberspace yìí tí ò bá ti pọ́ lọ́wọ́ fún mi ní zeal àti voice láti face àwọn blackmailers. Ìyá Mohbad, ẹ ti torí owó, ẹ ti torí nǹkan tẹ́ máa jẹ. Àsàtẹ́nì, ta ló kọ́lé fún yín? Ta ló ra mọ́tò fún yín? Ta ló kọ́lé fún Àdúrà? Ta ló ra mọ́tò fún Àdúrà? Millions of naira tí àwọn ìjọba gbé fún yín, tí àwọn ará ìlú dá fún yín, tó bá jẹ́ pé láàárín yín, ọkọ yín àtìyàwó ọmọ yín lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta yẹn fi pín owó yẹn, kò sí kankan tó máa tòṣì mọ́ nínú yín. Mọ́mí Mohbad, èmi ọ̀rọ̀ yìí ò ń ṣe ní case nǹkan mo wá ṣe, case Esabod mo wá ṣe. Mo kàn fẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé ní gbogbo ọ̀nà ni mo fi na ẹ̀yin blackmailers pa. Èmi Lizzy Anjorin, gbogbo prediction mi ló come to pass. Gbogbo prediction mi pátápátá ló come to pass. Gbogbo àṣírí ẹ̀yin blackmailers dẹ̀ ni mo tú. Inú mi dẹ̀ dùn pé mo gbé òtítọ́ dání, oríire wá dì mẹ́rù. Ìyá Mohbad, ọjọ́ tí ọmọ yín kú, àwọn 15 ló wà ńbẹ̀. Ìyàwó ọmọ yín wà ńbẹ̀, nọ́ọ̀sì wà ńbẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ 15. Bàbá ẹ̀ ò sí níbẹ̀. Ìyá Mohbad, ojú yín náà ṣe sọ pé bàbá Mohbad ló pa Mohbad. Ẹ̀yin náà tún wá ń ṣe anyhow, ẹni ìwọ ló pọ́ mọ́ ẹ Josi, ìwọ ló pa Mohbad. Ẹ̀yin ò mọ̀ pàdó tó ṣì Gistlover, ó mọ̀ pé innocent, ó mọ̀ pé kò yé yín, ó kọ̀ fi yín gbá stores láti fi rán yín lẹ́wọ̀n. Mo sọ fún yín, mọ́mì Mohbad, mo ní pé case tó wà nílẹ̀, ọjọ́ tó bá dájú àwọn Naira Marley àti Sam Larry.
Mo lẹ́ẹ̀ máa bójẹ́ wò. Mo ní àfàìmọ̀ ẹ má lo ètò kù ọ̀tá yín nínú ẹ̀wọ̀n láì ṣẹ̀yìn. Mo dẹ̀ ṣàdúrà fún yín níjọ yẹn. Tá bá jókòó síbí, tá bá ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ máa rò pé bóyá nítorí ó ń jà pẹ̀lú mi. Ò jà pẹ̀lú anybody. Òtítọ́ ni mo gbé dání. Mo wá láti la ọ̀pọ̀lọpọ̀ yín lójú. Mo wá láti pe àkíyèsí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, torí Yorùbá ti tán, Yorùbá dẹ̀ ti sọnù, lákàrí Yorùbá ti yòrò. You don't understand? Arán mi wá láti sọ, láti ṣí Yorùbá níyè. Ẹ ń sọnù níbí, wọ́n fi ń tọrọ bára ń bí ni. Ẹ mọyì àwọn ọmọ tí wọ́n ti gé orí wọn lẹ́yìn ìgbà tó béèrè case èmi àtọkọ mi, tó dẹ̀ já àwọn ọmọ tó ń ṣiṣẹ́ pẹ̀lú Gistlover. Ẹ mọyì ìyàwó ilé tó ti fi kú ṣèfàjẹ́, tó dẹ̀ jẹ́ pé lára àwọn tó ń tẹ̀lé Gistlover ni. Àwọn tó ń tẹ̀lé Gistlover tí aburú ṣẹlẹ̀ sí, orí comment section Gistlover lọ́pọ̀lọpọ̀ ti gbé èpè àti ègún tí ò ní bọ́ níbẹ̀. Ọ̀dọ̀ Esabod lọ́pọ̀lọpọ̀ ti gbé èpè àti ègún tí ò ní bọ́ níbẹ̀. Ìyá Mohbad, èmi sọ fún yín wípé àgàgà ìyàwó Mohbad, mo sọ fún ìyàwó Mohbad, mo ní ìyàwó Mohbad, mo ní anything tó bá mọ̀ nípa ikú ọkọ ẹ̀, mo ní jáde síta kò sọ. Mo ní pé tó o bá sọ, àdótòṣì Gistlover máa hijack òkú ọkọ ẹ̀, á fi gba òbítíbitì millions of naira. At the end of the day, the whole world will turn against you. Mo sọ bí àbí mi sọ bẹ́ẹ̀? Mọ́mí Mohbad, case kan ni mo wá ṣe. Mo kọ come across fídíò yìí, mo wá wò pé lẹ́yìn ìgbà tí wọ́n dájọ́ fún àwọn Naira Marley àti Sam Larry, ẹ wá ní kí ẹ wà lójú, ẹ lè sí lójú kan. Mo sọ fún yín pé bàbá Mohbad initially kò nídìí DNA. Olórí burúkú ẹ̀dá tó máa fojú sunkún ọmọ títí ẹ̀ ló máa rí aburú tí àdótòṣì Gistlover tó fi bàbá tó bí Mohbad ṣe, tó máa ní kí bàbá yẹn kó má gba game yẹn padà fún yín. Ìyàwó Mohbad, bàbá Mohbad ò kì í ṣọ̀tẹ̀ ẹ̀. Ibi tó ti jẹ̀bi ni pé ńgbà tó ń bully bàbá ọkọ ẹ̀, you should have stand for that man. But I can understand nígbà yẹn, torí victim ni wọ́n gangan, victim yẹn, because you are going through a lot tó lè sọ̀rọ̀. A lot of ọ̀gá ló wà nínú ọkọ̀ ojú omi, ọmọọṣẹ́ ẹyọ kan. Wọ́n á dà ẹ́ síbí, wọ́n á dà ẹ́ sọ́tún, wọ́n á dà ẹ́ sí, ó sì máa di speaker, ó sì máa di speaker. Gbogbo àṣírí wọn tó wà lọ́wọ́ ẹ̀, ó sì ń bọ̀ wá fèsì wọn bí mo ṣe fèsì wọn. Yàsín, ó rí pé 9 minutes TVC station tó yẹ kán gbé ẹ lọ kó o sọkú tó pa Mohbad, bàbá Mohbad náà gbé lọ síbẹ̀ tán lọ ń question ọ̀rọ̀ DNA. Mo rí tán gbé ẹ lọ sọ́dọ̀ bọ̀bọ́ tó ṣe interview fún wa yẹn, Jude. 9 minutes tán fẹ́ ṣe ìdájọ́, o ṣẹ̀ṣẹ̀ wá ń sáré, o wá ṣẹ̀ ń ṣe kí ni, o ṣẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀, o ṣẹ̀ ń drop point ní point tó yẹ kó o ti drop ní ọjọ́ tọ́kọ ẹ kú, láàrin ọjọ́ tọ́kọ ẹ kú sí ọjọ́ 8 tọ́kọ ẹ kú. Èmi mo sọ fún ẹ, mo wọ̀nù ẹ, àbí mi wọ̀nù ẹ? Mo wọ̀nù ẹ. Nígbà tán ní kán lọ wú òkú ọkọ, yẹ kó dúró ni. Mo sọ fún ọ pé ẹ má wú, ẹ má wú. Naira Marley kọ́ ló pa, Sam Larry kọ́ ló pa. Tòótọ́ o, wọ́n lè ti jọ ní issue wọn o, bọ́ inú ilé ló kú sí. Ẹ nídìí àti wú òkú ẹ bọ́ nítorí pé donation òun wò wọ́n ràn wọ́n fòkú ọkọ ẹ, wọ́n fi ṣe nǹkan tó wù wọ́n. Àwọn tó ń gba owó òkú ọkọ ẹ, wọ́n fi owó òkú ọkọ ẹ, wọ́n wá fi yan fanda. Ìyá Mohbad, wọ́n fi owó òkú ọmọ yín, wọ́n fi polish ayé ọmọ títí wọn. Ẹjọ́ ń bẹ lọ́rùn àwísunkún, ẹjọ́ ó ń bẹ lọ́rùn àwísunkún. Bàbá Mohbad tí a dúró sí lẹ́yìn, ẹ rò pa àgọ̀, àwa ò gọ̀. A mọ ibi tọ́lọ̀ ń lọ. A mọ̀ pé by the time tí ìdájọ́ bá máa dé, tí Sam Larry àti Naira Marley tó bá máa gbé court case wá, a fẹ́ kí bàbá Mohbad tó ti lùsọ ọmọ kó dèrò ẹ̀wọ̀n. Ọmọ elénìyàn, kò ń ṣe pé Gistlover ń control wọn nìkan. Gistlover is controlling the whole social media. Gistlover is controlling the whole Yoruba community. Gistlover and Esabod, these two people, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn dèrò ẹ̀wọ̀n. Ìyá Mohbad, bàbá Mohbad ò ní bá yín ṣe. Kò sí anybody tó máa, kódà ìyàwó ọmọ yín, ó sì bọ̀ wá dojú ìjà kọ yín. Bẹ́ẹ̀ ni, ẹ lọ kọ sílẹ̀, torí wípé gbogbo ohun tó ń promise yín pátápátá, kò sí kankan tó ń mú ṣe. Wọ́n kò fi owó òkú ọmọ yín, Wọ́n fi ń ṣara rindin. Wọn ò lè ṣiṣẹ́, wọn ò lè ṣàbọ̀, wọn ò láyé, wọn ò kọ́ṣẹ́ ọwọ́, wọn kàn fowó ọkọ̀ òkú ọmọ yín. Wọ́n dẹ̀ ń bá àwọn olórí burúkú kan tó ń pààyàn, wọ́n fi òkú ọmọ yín, case Ìdúmọ̀tà, wọ́n fi ń cover cases àwọn tó pààyàn. Mummy Mohbad, case yín ò ṣe ni. Like I said, ẹ jẹ́ kí n lọ sínú main case, but mo kàn fẹ́ pe àkíyèsí yín pé ṣé mo sọ fún yín àbí mi sọ fún yín? Ọ̀rọ̀ tẹ́ sọ nísìn, mo ní mummy Mohbad, ẹ lọ kúnlẹ̀ kẹ́ bẹ̀ ọkọ yín. Lọ́jọ́ tẹ́ lọ bẹ̀ bàbá Mohbad ní kóòtù, wọ́n tún force yín padà, tẹ́ tún padà sí ọ̀dọ̀ wọn. Ìyá Mohbad, báwo lẹ ṣe feel? Mo wo àwọn TikTok kan, wọ́n kọ̀ tiẹ̀ sọ́dọ̀ Láyọ̀. Wọ́n wá tẹ́ bá rí ohun tó ń fi òkú ọmọ yín ṣe, mo wà ṣọ́ọ̀pọ̀ ọmọ yín kò ní dunnú sí yín. Kò sí bí àṣà ààrẹ ní kò sí bọ́kùnrin ṣe lè kéré tó o, kò sí bọ́kọ ìyàwó ṣe lè kéré tó, ó máa lọ́ọ̀dì o. Èèyàn kì í kéré nídìí nǹkan ẹ̀. Ẹ ti torí owó ẹ̀ ń gbọ́ 50 billion. Ah, ẹ já pé mínísítà, wọ́n fún wa 10 billion, 100 billion, pé mẹ́rẹ̀ billion. Ìyá Mohbad, gbogbo owó òkú ọmọ yín, ṣé wọ́n náírà padà dọ́wọ́ yín? Wọ́n náírà kò dọ́wọ́ yín. Àdúrà tó jẹ́ àbúrò Mohbad, àdúrà láì sọ fẹ́ anybody, ṣé bàdúrà wọ studio, ibo náà bá gbede? Ṣé gbogbo ohun tán promise yín, ṣe òun náà fún yín? Ṣe rí i pé nílé ayé yìí, nígbà táwa bá ń sọ̀rọ̀, Gistlover máa ní kẹ má listen sí wa. Àdótòṣì Jísọ á ní kẹ má listen. Comment section, wọ́n á máa ní wèrè níyà wọn, wọ́n á níyà wọn ní the rest, wọ́n á níyà wọn ń jà. Ọlọ́run dẹ̀ rán mi sí yín ni. Ṣe rí ẹlòmíì wà tó bá jọmọ kékeré, tó bá ń sọ̀rọ̀, tá a bá listen sí, ó máa take wa fà nílé ayé. Mo mọ̀ pé Naira Marley àti Sam Larry, ìyá Mohbad, wọ́n bá yín nà tán bí owó. Mo sọ gbólóhùn kan fún yín, mo ní ìyá Mohbad, àfàìmọ̀ yìí tó kù nínú ayé àwọn ọ̀tá yín kọ́ má lò níta kí n má sọ nǹkan mi. The father was not making money. The father needed help. Ẹ ti gbàgbé pé owó òkú Mohbad ni wọ́n fi gbé bàbá Mohbad lọ sí station. Ṣé bàbá tó jẹ́ pé àṣà tí àárọ̀ ọjọ́ tó kú kò ní owó tó lè fi jẹun? Àdótòsí Gistlover tó gbé bàbá Mohbad lọ sí police station àti court, ẹ rò pé kò mọ nǹkan tó ń ṣe? Ṣé bàbá Mohbad, bí ebi ṣe pa tó tíyà jẹ tó, ṣó wá tọrọ owó àbó tú àṣírí ọmọ ẹ̀ ńgbà tọmọ ẹ̀ wà láyé? Ẹ ńgbà tí Àdótòsí Gistlover, tí gbogbo wọn àti ìyá àti ìyàwó tán team up, tán gbé bàbá Mohbad lọ sí kóòtù àti police station, ṣé ìran ìyálàyà tí ń ṣe rántí fún lówó? Kẹ́ ẹ tó sọ pé bàbá Mohbad ó fi òkú ọmọ ẹ̀ tọrọ owó, nígbà tí Gistlover ń fi òkú Mohbad gbowó, kí lẹ rí sọ sí? Ńgbà táwọn government officials tí wọ́n wá kí bàbá Mohbad nílé, millions of naira tán gbélé, èlò lẹ pín bàbá Mohbad? Kẹ́ ẹ tó lè sọ wípé bàbá Mohbad ń fòkú ọmọ ẹ̀ gbowó, ọwọ́ yín ò mọ́, ọwọ́ yín kò mọ́. Ẹ ló ń fi òkú ọmọ ẹ̀ gbowó. Àdótòṣì Gistlover, ṣóun ló lòkú Mohbad? Ṣókú ọmọ ẹ̀ ni? Kí lòun fi gbowó fún? Ẹ rò páwa ní mental problem bí ẹ̀yin? Àwọn oṣù olórí burúkú bí ẹ̀yin, orí kórí lẹ́yìn. Ńgbà tọ́lọ́run ti ṣe àwa olóríire tán, orí burúkú, orí ẹ̀sìn, orí èpè lẹ́yìn. Àwa ti kọjá ẹni tẹ́ máa fi irọ́ manipulate. Mo ní important cases, mo sì bọ̀ wá ṣe case àwọn bàbá Mohbad later. Ṣé ti ẹ̀yin tó bá jẹ́ pé ẹ kó èèyàn lọ sílé bàbá Mohbad pé kó lọ ṣapa, ńgbà tí bàbá Mohbad wọnú public motor, ṣé ìkọ́lẹ̀ lọ fídíò ẹ̀ tẹ́gbẹ́ sí Gistlover? Ṣé bàbá Mohbad ló kọ́kọ́ fọlọ́pàá gbé yín? Bẹ́ẹ̀ ṣe fi ọmọ ẹ̀ gba millions of naira tó kò máa lọ competition sí ẹ̀yin lẹ kọ́kọ́ lọ competition, torí ẹ fẹ́ gbé kúrò lẹ̀. Bẹ́ẹ̀ ṣe gbé bàbá Ìjẹ̀ṣà kúrò lẹ̀, ẹ fẹ́ lọ tì mẹ́wọ̀n gbére. Bẹ́ẹ̀ ṣe ti bàbá Ìjẹ̀ṣà mẹ́wọ̀n gbére, ẹ fẹ́ continue láti máa fòkú ọmọ ẹ̀ gbowó. Bí mo ṣe wà, ọmọ elénìyàn ni mí pẹ̀lú status mi ní society. Tí Àdótòṣì Gistlover tó bá fèsì ẹ̀, o gbọ́dọ̀ wà grounded. Ọlá pọ́lọ́ ń gbọ́lá fún mi ni. Yes kẹ́.
Àwọn àdótòṣì Gistlover, alápatà májídùn, gbogbo àwọn set yẹn, gbogbo yín tẹ̀ ń bú bàbá Mohbad, ẹ̀ ṣàgbákò alápatà májídùn tọmọtọmọ yín, ẹ̀ ṣàgbákò àdótòṣì Gistlover tọmọtọmọ yín, ẹ̀ ṣàgbákò Esabod tọmọtọmọ yín. Lágbára àwọn tó nílé ayé, lágbára òkú Mohbad tó ti tẹ yẹ̀pẹ̀ wò, tó ti tọ́ omi yẹ̀pẹ̀ wò, tó ti tó erùpẹ̀ yẹ̀ wò, tó dẹ̀ wú jáde tí ò dẹ̀ wọlé mọ́ nítorí donation. Kò sí kankan nu yín tẹ́ gbógun ti bàbá Mohbad tẹ́ ẹ̀ ní fẹ̀mí ara yín àtẹ̀mí ọmọ yín tẹ́ ẹ̀ ní fi di lọ́wọ́ orú ẹ̀dá bí àdótòṣì Gistlover. Àwọn oṣù olórí burúkú bíi tiyẹn kó sì lọ. Bàbá yẹn sọ pé àsọjọ́ tọmọ òun kú, kò sí gàrí lé ẹ. Wọ́n dẹ̀ donate millions of naira within 10 days tí Mohbad tó kú. Ẹ mọ millions of naira tẹ́ pa, ẹ wá múnú owó òkú ọmọ ẹ, ẹ fi gbé lọ station, ẹ fi gbé lọ kóòtù. Ó máa doníbàrà, kò sí bí ó ṣe ní fòkú ọmọ ẹ tọrọ bàrà kódà.
Ẹ káàbọ̀ padà. Ṣe tí wàá gbọ́ báyìí? Ẹ wò ó, kọ́lọ́run máa ṣọ́ wa ní ilẹ̀ wa ní oríṣiríṣi ọ̀rọ̀ ní Lizzy Anjorin sọ. Ṣé a máa ní kí gbogbo èyí tí ó sọ yìí pé òótọ́ ni àbí kò ṣe? Ẹ wo, ẹ jẹ́ ká rí opinion yín ní comment section. Ẹ wo, tó wá jẹ́ kégbà àkọ́kọ́ ni ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì, ẹ like, comment, ẹ subscribe, ẹ lè máa jẹ irú àwọn àǹfààní content báyìí. Ẹ wo, àní máa rí jù báyìí lọ. Ó dàbọ̀.